Ẹ jọ̀ọ́, ẹ má bínú o ipe adá yín dúró, torí nǹkan tó mú mi dá yín dúró gangan ni pé wọ́n ní pé ojú ò ní rí arẹwà kí kó má kì í. Ọkùnrin ni èmi tí ẹ ń wò tí mo dúró yìí, ọkùnrin gidi, ọkùnrin ni wá sá, a dẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́, torí pé bí mo ṣe wà yìí, tẹ́ bá mọ iṣẹ́ tí mo ṣe, ẹ̀yin gan ẹ gbàdúrà kẹ́ ní mi nínú ẹbí yín. Èmi ni driver ambulance hospital kan. Gbogbo emergency òkú tí wọ́n gbé mi, àwa ni a máa sáré bá wọn gbé tí wọ́n bá fẹ́ gbé. So mo láì kí n máa gbé emergency gan. Mo ti wá rí mọ́ òpè à, obìnrin ló ń bọ̀ yìí o, obìnrin o, ẹ̀yin tún rè Ọlọ́run sí àyà tí mo rí ọwọ́ èyí tí mo tún rí pé Ọlọ́run ṣe yìí náà wá òkà obìnrin lóde yìí, ó sì sanwó ọdún yìí sì sọ ọmọlúwàbí o. First time tí wọ́n máa kí yín lé báyìí, máa bá yín ra set balance àgàdá ni. Fún mi ní fóònù ká fi gba nọ́mbà ní wọ́n ti gbà. Ẹ jọ̀ọ́, bá mi tẹ nọ́mbà yín síbi.
Orí yín ti burú. Ẹlẹ́dàá yóò sọ nǹkan tó fẹ́ gbà fún yín. Ṣé wà ókè ṣá? Ṣé ìjà wèrè ni? Ah, ṣé wèrè fẹ́ gbọmọṣọ́ yín ni?
Wèrè ó ṣe gbọ́mọ sọ wa nígbà tá ìṣe sáàsì àṣìṣe lọ́gbà wèrè? Wèrè ò gbọ́mọ sọ wa kẹ.
No, ó wò mí látòkè délẹ̀. Ṣé mo jọ sẹ́ẹ̀tì ẹni?
Ẹ bàtà tó ga tẹ ìwọ̀ lójú ga jù mí lọ lọ́ọ̀kẹ́ tá a bá jọ tó mo ga jù ọ lọ.
Orí yóò pé o. Sórí, jẹ́ kí n fún ẹ ní warning. Let this be the last time tó o máa rí mi lọ́nà àbí o máa pàdé mi ní anywhere. Wàá wá dá mi dúró, wàá máa bá mi sọ àwọn òṣì ọ̀rọ̀ yìí. Ìwọ kan tó rí ẹ dàbí orí ẹyẹ bí ẹyẹ awọ yìí.
Àti èlì kà dá fún yòòbó lẹ́sẹ̀. Àti èlì.
Mo rò pé ní yóò pé tásà adé ọrùn dé wèrè ìwọ tó yẹ kọ́ máa fi pẹ̀ fún kọ́ máa fi rìn káàkiri àbí kí ni gbogbo rámaràmà yìí náà orí ẹ̀ ò pé àwọn tán ní ká manage ìwọ tó dáa. Mo tún sọ pé màá ra balance aga fún ọ. Kí la wí níbi àyà òsì sáyà lọ kó kiri o, àyà tó ti expire kí nìkan náà ọmọ tó ti mú tán.
Ọ̀rẹ́ mi, jásò tọrọ.
ẹ Nọ́sẹ̀sì lélẹ̀ ìṣe kẹ.
Jásò tọrọ.
Ayọ̀ bẹ̀rẹ̀ ìrànlọ́wọ́ ẹ̀ kí ẹ̀kan tó sì yàn lórí ọdọ̀ bẹ̀rẹ̀ sí gangan ìwọ náà gangan gangan bó ṣe wà ó yẹ kó mọ̀ tẹ̀fọ̀ fún òfin ṣe ń rìn ni àtẹ̀túwọ̀ pé ká mánéjì wèrè níbo náà ti rí ó ní sórí tèmi ò pé ṣé wọ́n complete Ṣé irun orí ẹ̀ ló lò kí wọ́n kan títọ́ ẹ̀dá ìtàn ẹ̀dá bíi odò yan ó lọ sí kò yàtọ̀ sí ẹ̀jẹ̀ bọ́là.
Ọ̀rẹ́ mi, ká sòótọ́. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, ó kó kù. Ṣé nǹkan tó yẹ ká máa fàárọ̀ tí wàá ṣe ni?
Kẹ́ni.
Ká jẹ̀bi. Láàárọ̀ kùtù. Ṣé kò tọ́ ẹgbẹ́ wa ṣe là ń ṣe?
Àmọ́ ẹ dúró sọ́rí, àwọn òbí tán bí ọ wọ́n sì ọbí ni ògbó wọ́n pààrọ̀ memory card ẹ lọ́sibítù wọn. Torí ìrìn òpè kí là ń sọ kí ló ń sọ nígbà táwa ní táìmì tó sọ pé à ń fi àárọ̀ sáàárọ̀ la wà yìí.
Tí wọ́n ẹgbẹ́ tiẹ̀ wà lóun ló wà yìí. Èmi sọ já lọ bí tá ló jẹ.
Támọ̀lá, ó lè jẹ́ fóònù ẹ ló kó bá mi, àmọ́ fún eléyìí tó ṣe o ṣeun o, mo ní gift fún ọ o.
Ṣé ìwọ ló oró ra fóònù ni?
Iṣó ọrùn kù ìwọ lórí.
Àdàfo kò ló ṣe ṣòro ra fóònù.
Ìwọ ló ẹgbẹ́ ìgbà tá a fẹ́ jáde lọ́lọ́ sẹ́sẹ́ ní yàtọ̀.
Àdàfo ìwọ kọ́ ìwọ kọ́.
Sorry. Good question. Sorry. I don't know anything about it. Mi ò mọ̀ nǹkan.
Will you keep quiet? Wo ló àwọn èèyàn tó gbé dìkú sí mo dé sí wọn ní kẹ̀kẹ́ kásán tábà kásán kan. Sit down. You know why we are here, so you are listening.
Daddy, Mommy, ẹni tó fún mi lóyún wà níbí báyìí. Uncle Bọ́lá ló fún mi lóyún.
Bola, I'm sure there's a mix-up somewhere. Which of the Bola lists? Bóyá.
Ṣé Uncle Bọ́lá àbí Bọ́láńlé, ọmọ Bọ́láńlé?
Ṣé o fẹ́ deny ìsìnkú ọkọ ló fún mi lóyún ni? No, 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 no. Look into my eyes. Tell me you're not responsible for my pregnancy.
Jẹ́sẹ̀ yìí. I'm out of here, please.
Bukola! Bukola!
Jẹ́ try láti believe gbogbo nǹkan tí mo ń bẹ̀ sọ. Try láti gbọ́ nǹkan bó tí ẹ gbọ́ nǹkan tí mo try láti sọ. I don't know anything about this Bukola's pregnancy. Gbogbo kí ni òye mi gan. Ó dẹ̀ calm down, òun náà ni mò ń bẹ sọ láti àárọ̀.
No, Bọ́láńlé, kí ni nǹkan tó ń sọ? Ó mọ anything nípa oyún inú àbúrò mi. Ṣé bí ṣojú ẹ ló ṣe ń sọ? Ó ṣe deny.
I was shocked.
You were shocked? Ló ṣẹlẹ̀ sọ̀rọ̀. Definitely wọ́n lọ lóyún nìyẹn náà. Ó fún àbúrò mi ní oyún, can you imagine? Ó fún àbúrò mi lóyún.
How would I do such a thing? Dear, gbogbo ètò wa sọ pé ó fẹ́ máa lọ yìí kò tí ì tó gbogbo eléyìí.
Kí ni nǹkan tó fẹ́ tí mi tí ì ṣe fún ẹ? Because I don't get you. Honestly, sórí kinní yìí ó dàbí ẹni mo control láti control ara mi ni, ó ti fẹ́ jà mí ní wèrè. Because tó bá jẹ́ pé ìta ló ti lọ ṣèrànù tó ṣe yìí. Well, mo ṣẹ̀ sí lè reason pẹ̀lẹ́, but my own blood sister, my blood sister, àbúrò mi.
See, the thing is, gbogbo ètò ọ̀sán sìn kò fẹ́ kúrò and everything. If anybody is going to leave, let it be me. Èmi lè jáde síta fún yín. Torí àwọn ọmọ mi náà, but I don't even kò yé mi gan-an. Kọ́lá, nǹkan tó wà nílẹ̀ yìí ó jọ bí set up lójú tèmi o. Just try to understand with me.
Ọkàn ìyá mi lẹ́nu ṣá. Is it possible? Ṣé Bọ́lá lè fún Búkì lóyún ṣá? How possible is that? Oh my God. Is that possible?
Bọ̀dá mi, kí ló ṣe ń tẹ̀ ronú?
Ah, I'm okay.
Ẹ ṣọ́ pé wà okay.
I'm fine.
Ẹ ṣọ́. Anyway, mo kàn ní kí wọ́n á bí pé kí ni kí n ṣe fún yín.
Mi ò appetite ní sí tí bá ti fẹ́ jẹun.
Ẹ lè ṣọ́ pé ẹ ronú báyìí.
I am okay.
Okay, tí wọ́n sọ pé ẹ ronú.
Ọmọ Bọ́láńlé, Ọmọ Bọ́láńlé, ẹ mélòó ni mo pè? Sọ fún mi náà, ta ló bí ẹ? Wọ́n ní sẹ́rọ̀sẹ́rọ̀ ó lè ní tá a sọ fún. Mi ò rò pé ó yẹ kó tún fi ọ̀rọ̀ kankan kó fi pamọ́ fún mi. Ẹbí mi ni mo bí ẹ. Bí nǹkan bá ṣe ń lọ ni kò sọ fún mi pàtó. Ọ̀rọ̀ tọ́mọ yẹn sọ yẹn, ṣé lóòótọ́ ni? Jẹ́wọ́ fún mi, èmi ni mo bí ẹ.
Mami, ẹ̀yin lẹ tún sọ̀rọ̀ báyìí. Ṣé bí mo ti sọ fún yín náà? Mo sọ fún yín nulẹ̀, mo sọ fún yín gbangba. Kí lẹ tún fẹ́ kí n sọ? Tí bá tiẹ̀ máa parọ́ fún anybody, mami, kì í ṣe bí irú ẹ̀yin náà. It's not like you. That's the truth. Mi ò mọ kókó ń pọ oyún Bùkọ́lá. Of all people, tí bá tiẹ̀ máa ṣe nǹkan, ṣé máa ṣe síta? Àbúrò ìyàwó mi. Mami, mi ò mọ kókó ń pa ẹ̀.
Ó dà, èmi á máa lọ ilé. Máa padà síbi tí mo ti wá.
Mami, kí ló dé? Ọ̀rọ̀ yóò tí ì le tó báyìí.
A ó le jù bẹ́ẹ̀ lọ. A ní nǹkan tó ti ní lójú jò lè lọ. Mi ì lè sọ bó ṣe ń jẹ́ lára mi. Owó ara mi ń kó, jẹ́ kí n máa lọ.
Kò lè tó gbogbo eléyìí.
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Ìyẹn lójú tiẹ̀.
Tẹ́ bá insist, I'll drop you in the park.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wà yìí? Ẹ jayé sí mi lọ́rùn bó ti wù. Ẹ ṣe fàájì lọ. Sọ́rí, ọtún jọ mí lójú lẹ́nu. Àwọn tó kó wà yìí, wọ́n ti ń kó wọn bọ̀. Tí n bá ti gbowó oṣù báyìí, òun ni mo ń pè. Tí n bá ti pè báyìí, yóò ṣe ọmọ wọlé ni.
Mo jẹ́rìí rẹ̀, ọ̀rẹ́ mi.
Bí mo ti wà yìí, ẹ ṣe fàájì lọ. Ẹ ṣe, ẹ bèrè ní tẹ́ bá fẹ́.
Ẹ ṣe bó ṣe wù yín.
Tẹ́mi bá ti gbowó oṣù, èmi máa ń lábíìsì ni. Èmi ò mọ̀ bá ti kẹ́tù sọ pé owó oṣù nìkan làwa ń gbà o. Àwa tó lọ́gbọ́n tá a máa ń dá sí.
Ojúmọ́.
Àìmọye òkúta ti gbé àárín èrò mo wà. Ẹ náwó lọ. Ẹ náwó.
Ṣe máa jẹ́ nìyẹn jàre, baby mi.
Ah, ọ̀sìn.
Àwa mọ àwọn olówó bá rìn.
Ó dá àwọn olówó mọ̀.
Àwa yàtọ̀ sáwọn kan dá àwọn olówó mọ̀.
Ó pọ̀.
Olówó kì í pariwo.
Inside life.
Wọ́n ń gbẹ́jà bọ̀.
Bàbá tí ò ní company tó sanwó òṣìṣẹ́ every month.
Ó ti di five alive. Ẹ jẹ́ ká jayé. Ọjọ́ mélòó la fẹ́ lò láyé tá a mọ̀ wẹ̀wù rẹ̀? Ẹ jayé, ẹ pélé. Ẹ barman. Kí ni mo ń sa àwọn ọmọ báyìí máa yìí? Gbé kírètì kan sí wá.
Olówó kì í pariwo.
Olórí burúkú lọ́rọ̀
Olówó kì í pariwo.
Mò ń pariwo. Mò ń pariwo.
Bàbá ẹ̀ jòkó, wọ́n bọ̀.
Bàbá, gbé kírètì kan sí wá.
Sóhun rògò mú ní wèrè.
Sọgbọ́.
Ó gbọ́.
Nígbà tó tún ní kí n má pariwo. Bàbá! Gbé kírètì kan sí wá. Ẹni ká má pariwo, kí ni ká ṣe báyìí?
Ọ̀rẹ́ mi, jókòó. Ẹ jẹ́ ayé bó ṣe wù yẹn, ṣe bó ṣe wù ọ̀rẹ́ mi.
Bàbá tí ò ní company tó sanwó òṣìṣẹ́.
Ọ̀rẹ́ mi, dákun sórí mi.
Ìyàwó mi ní sùúrù. Ẹ gbogbo ọmọ wọrí má wọrí ẹ tójú ọlọ́kùn wa máa ń ṣe.
Ọ̀rẹ́ mi, mo ti mo rí orí o.
Kí ni? Ìyá rẹ̀ sọmú ìyá rẹ̀ wá bí ni.
Ó lọ sí tó bú wa. Olóbùkọ rẹ̀ adá fún ọmọ olóòsè ẹnu ẹ̀ kútukú bẹ́ẹ̀nu asín. Òun ni ẹ̀ owó elúgọ.
Aláya gànbè.
Amúgbó.
Támọ̀nà. Tí o sọ ọmọbìnrin tó yẹ̀yẹ̀ wá ń jẹ́ náà nìyí.
Ó fi rẹ̀ pa ní kò yẹ wa. Olórí ibú tó fi wá sẹ́sìn níjọ́ yẹn. Ẹlẹ́nu bá pẹ́ dúró, òun rèé. Orí òráyè.
Ṣé bó ní mọtí kan tí fa sìgá kan yìí?
Olòsì kò rówó rà.
Ẹ mú two crate wá o.
Láti bí wákàtí 3 ló ti wà bẹ́ẹ̀, kò rówó rọtí. Adá fún òfò olóòsì.
Àwọn olórí burúkú kan ò lè wá jòkó kán máa mọ̀gò kan. Wọ́n tún wá fa sìgá ẹyọ kan. Bàbá, kí ni kéèyàn ẹ dákun? Kí ni kéèyàn máa lẹ́nu? Kéèyàn ni à, mo fẹ́ lọ gbé mọ́tò ni o. Ẹ á ṣe sàwáwò. Ṣé sàwáwò wà ní wá báyìí?
Sìgá ẹyọ kan ó fi 3 hours mú.
Abulu. Kò rí ṣe.
Ẹ sì fàájì lọ. Ọmọ ẹlẹ́jà yìí dáa. Ọmọ tí ń pẹ́jà yìí dáa.
Bámà.
Orí ẹ pé.
Aago mélòó lọ fẹ́ wá?
Ṣé ò ya wèrè? Ọ̀gá ń pè ẹ́, bàbá aláyé ń pè ẹ́, ó ṣe bí wèrè. Kí ló ṣe lè lọ?
Àwọn kan wọ́n máa gbé ìṣòro tó jẹ́ international, wọ́n máa gbé wọ local. Lẹ́yìn kan wá dé. Èmi ò tẹ́ mọ̀ pé wọ́n lówó láti ra jùgò kan lọ. Níjọ́ náà lọ́hùn, wọ́n múra kankan. Àwọn fẹ́ lọ gbé mọ́tò àwọn o. Àwọn fẹ́ lọ gbé mọ́tò àwọn o.
Iṣẹ́ ti bọ́ lọ́wọ́ àwọn tó ń tọ́jú.
Aburú.
Iṣẹ́ ti bọ́ lọ́wọ́ àwọn tó ń tọ́jú wọn.
Iṣẹ́ ti bọ́ lọ́wọ́.
Fún tọ́sẹ̀. Fún tọ́sẹ̀. Ìwọ nìkan dààmú kírètì.
Ọ̀gá mi pé mo máa jẹ́ dé. Ẹ ṣé ọ̀gá mi.
O lè dànù. O lè dànù. O dà mọ́ òfò o wà lẹ̀.
Rárá o, rárá o. Má bì síbí o. Wọ́n sáré pa láwọn àlejò torí pé wọ́n gbọ́dọ̀ mú wọn kí kẹ́tẹ́yàn ṣe fẹ́ mú ọ jáde nù. Ọmọ sí yamayama ni.
Ó mú kú mu.
Ẹ dákun, ẹ má bínú. Ẹ fún mi ní.
Ń bọ̀. Ara o.
Ẹ̀rọ díẹ̀ díẹ̀.
Ẹ má dá o. Èmi ni tá a pàdé ẹ ní ọjọ́ kìíní àná, èmi àti ọ̀rẹ́ mi, èmi àtọ̀rẹ́ mi yìí náà lájọ pàdé ẹ. Ó ti gbàgbé tí kò sí tọ́ọ̀fù wáwé ńjọ́ náà lọ́hùn tó lórí mi dàbí ẹyin kìíní kan. Ẹ́ àwa náà rèé o, ìwọ lọ gbé gò kan síwájú látàárọ̀ tó bẹ̀rẹ̀ sí mú gò kan, ó tún fa sìgá. Ta ló bá yẹ jẹ́? Wo gbogbo sórí ẹ̀ làwa ti mọ̀. Àwọn èèyàn làwa kó ṣe fàájì. Ọrí gò bó ṣe lọ, ìgò bó ṣe lọ, àwa ọwá sọ pé àwa ò mọ sẹ́ẹ̀tì wa.
Ọ̀rẹ́ mi olórí ibú ni.
Ṣé wọ́n mọ sẹ́ẹ̀tì ẹ̀ níwájú kó síbí lọ́mú gò kan látàárọ̀ tó ń fa sìgá? Àṣírí rẹ ti tú, gbogbo ẹ̀ láti mọ̀. Sọ́rí gbogbo Ìgbéraga ìgbéra sánlẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
Sójú rẹ ti ga báyìí, ọwọ́ amúgò kan. Barman, ṣé kán fún ọ ní crate kan? Kí ló fẹ́ mu? Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé crate kan wá.
Kí ló mú?
Sọ ma jẹ́ ukọ̀bì ukọ̀bì àbí pọ̀tàǹkì ẹja assorted, wọ́n tún ní ọ̀fadà. Tó wá dẹ̀ jẹ́ Nigeria rice ló máa jẹ, ó kàn lè jòkúta ń bẹ̀. Àjòkúta má mú mi, no problem.
Owó wa wọ́n wò.
So ti yọ bọ́ ṣe wà yìí, bọ́ ṣe wà yìí, gbogbo ẹ̀ láti mọ̀. Gbogbo pákéjì olórí burúkú tó ń lò, gbogbo ẹ̀ láti mọ̀.
Ó ṣe bá mọ̀ mí.
Àwọn adé sí wa yìí nìsín, wọ́n bẹ̀rẹ̀ sí pàṣẹ àwọn ọmọ tí. Ṣé Bọ́lá wà ń jẹ́yàn?
Ayé ti sú.
Séèyàn ni wọ́n? Ṣé bí wọ́n ṣe tí gbèsè yẹ ayé tiẹ̀ ṣe rí bí gbèsè ayé ọmọ èèyàn ṣe máa
Ayé ti sú wèrè.
Sórí pé ayé rẹ̀ ò tiẹ̀ ò pé rárá, já padà sí orí tébù wa.
Kò já sílẹ̀ kó tó rò kó lójú orí ẹ̀ lọ. Láti kú kò jọ fún wa ní o jọ fún wa ní ọ̀rẹ́ mi olùsí. Kò sí kó tó ṣe fún wa.
Bọ́ ṣe wà yìí, sọ́rí, bọ́ ṣe wà yìí, ayé rẹ̀ ó ti yá. Wọ́n máa fún ọ lójú.
Tó bá ilé tún òkú òkú ó pa ẹnì. Ọ̀rẹ́ mi, já lọ. Já lọ, ọ̀rẹ́ mi.
Secret.
Ó máa ń já fún máàmù.
Smoke, smoke.
Máàmù, ó máa já fún ẹ.
Mọtí lọ, mọtí lọ.
Máàmù, ó máa já fún ẹ.
Ẹ̀yin guys, ẹ má bínú o. Mo lọ sí assignment kan tó wà very important.
Ayọ̀ ọ̀gá mi.
Ẹ mọtí lọ. Barman.
Ẹ ṣe.
Mo wá rí.
Ẹ mọ ilé mi wà máa.
Wọ́n ní adájọ́ má sí asọ̀rọ̀ máyè, wọ́n bá sọnù yẹ ká wá wọn rí ni. But ẹnìjọ́ mẹ́ta ó promise mi lówó kan wọ́n, mo rí pé kò jọ pé kò fẹ́ ò fẹ́ ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀ mọ́ náà. Kí ló ń ṣẹlẹ̀?
For real, mo ti gbàgbé náà. But at the same time, mo tún ṣe ń kọ́ nìyẹn. See, I'm having trouble moment.
Kí ló ń ṣẹlẹ̀ gangan? Because mo wò náà pé o kì í ṣe bẹ́ẹ̀ yẹn, but problem share is half solved. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan?
Will you believe Bọ́lá ó fún girlfriend ìyẹn Bùkí?
Bọ́lá ọ̀rẹ́ ẹ̀ ó fún Búkì lóyún? Òní ò kì í ṣe é pé ó pè é tó màmá náà ń ṣe é pé.
Anyway, oh, believe or believe, that's just the truth. Excuse me. Bọ́lá lè wọ̀. Lẹ́yìn ìgbà tí ó gba ipò mi ní iléeṣẹ́, as if that's not enough for you, ó tún fún fiancé mi lóyún. Bọ́lá, I will deal with you. I will deal with you beyond your imagination. Mo fẹ́ kó rántí pé ẹni tó bá fi ní mọ̀nà lè sọ ni.
Ọ̀rẹ́, calm down now, kò tí ì le tó báyìí. Hello, Barry, hello. Cut line.
Báyìí dúdúdúdúdú. Mi ì fẹ́ believe ẹ tẹ́lẹ̀ o, but sórí ìtò ṣe yìí, ah, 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 in fact, jagunjagun tó lọ sójú ogun tó lọ ń pa èèyàn bíi 20 táwọn èèyàn believe ẹ̀, ibi tó ti ń sọ ọmọ adìẹ bíi 20 ló tún tẹ̀ pa lẹ́sẹ̀kẹsẹ̀. Tá a bá rí tójú ogun, aṣáàrí tó ṣẹ̀ṣẹ̀ ṣe.
Nǹkan tí mo ṣe fẹ́ sọ fẹ́ anybody ni pé ọ̀rọ̀ yẹn dàbí òjò tó pa ẹlẹ́wù ẹ̀tù lóru. Tó bá délé, kò ní sọ fẹ́ nìkankan. Máa deal pẹ̀lú Bọ́lá.
In fact, wo gbogbo nǹkan tó bá fẹ́ ṣe fún báyìí, I'm strongly behind.
You don't need to say that. I'll deal with him by myself.
Ṣé wọ́n tó tún jọ̀rẹ́ mi o? Òun tún gbà mí gbọ́ ni. Kí ni gbogbo eléyìí sí i? Nípa tí wàá sú èmi báyìí o. Barry of all people ló tún sọ̀rọ̀ báyìí. I think I need a vacation. I need to just go away for some time. Just for some time. Tó bá dẹ̀ kú síbẹ̀, ó pay me.
Báwo?
Afọ.
Kí ló ṣẹlẹ̀? Ṣé Bọ́lá tún lọ bí iṣẹ́ ni? Kò yẹ kó lọ bí iṣẹ́ náà, mi ì rí látàárọ̀.
Kò lọ bí iṣẹ́. Ó lọ police station, wọ́n invite ẹ̀ lórí fraud 98 million tó ṣẹlẹ̀ lọ́fíìsì wọn yẹn.
Ọ̀ ká pàtẹ́ síbi o. Tó bá jẹ́ pé wà involve nínú fraud náà. Ìbá ti wà lẹ́wọ̀n sí o, because that money is a whole lot of money.
I'm telling you, man, it's a whole lot of money. Kọ́sọ́ àwọn adúpẹ́ lọ́wọ́ náà. Jẹ́ ẹ̀sẹ̀ pé gan.
Ah, tani mo wò yìí? Ẹ́, ìwọ náà mo wá bí. Oh my God, àwọn tó ṣe kíní gan ìbàjẹ́ ni. Wọ́n kàn ṣe fún anybody kankan mọ̀ wọlé. Sọ rírun rẹ̀ yìí, my 12 rẹ̀ kọ́ máa lọ, kọ́ máa lọ ná tòmọ́tò lọ́dọ̀ àwọn ọmọ là. Ìwọ náà wá gbé débi ọgbẹ́ basket. Àwọn tó wà ń bí òmọ̀bọ ti jẹ́ o. Wọ́n mọ̀ pé mi mà sírí rẹ o. Ìwọ wá dúró sí bíbá, ìwọ náà gbé kinní, ìwọ náà fẹ́ máa ra kinní o. Àṣírí rẹ ti tú ládùúgbò, gbogbo bó ti ń lọ làwa ti mọ̀. Bẹ́ẹ̀ ti lóyún, ẹ̀yin tẹ́ lóyún fún, àṣírí yín ti tú. Àṣírí yín, àwa sọ fún ọ kó tó di pa lóyún pé à já máa rún ọ ìwọ ọlọ́sọ máàlíàs máàlíàs máàlíàs. Ṣé máàlíàs tiẹ̀? Ìwọ lè mú Colorado kó má lárí mọ́ gidi. Mọ́ bíọ́nì ọwọ́ bẹ̀rẹ̀ sí wá, ó bẹ̀rẹ̀ sí wá, ọwọ́ dé bíbá yìí nìsín. Àjọ ń pàdé. Àwọn fa basket, wọ́n náà fa basket. Ta ló yẹ kó ru apẹ̀rẹ̀ wá bí? Ó rẹ̀ ò pé ojú òtí ẹ̀tọ́ sọ́kọ̀ sí lè mọ́ ní títì. Ọwọ́ wá bí, ó ní a nǹkan ẹyọ kan lọ sí mú. Ṣé ẹ pé research card lọ́wọ́ ara mi? Torí gbogbo yín náà kọ́ lẹ mọ̀ pé wọ́n ta kan bí o. Eléyìí tó fi mú kíní basket tán, wọ́n bá ti ru apẹ̀rẹ̀ tán fi kó wa adìẹ kọ́ ọmọ kó bọ̀ ń bí. Lọ́ra tó fẹ́ rà tó bá wa bá wa ní kásíá, á sanwó rẹ̀. Tó bá lè bá wa, àwa máa gbówó wa lọ. Olùsí wọ́n tún sáì sásọ wèrè láì jẹ́ kó tẹ̀ parí skul. Àwọn tí wọ́n bá tẹ̀ parí skul náà sáì sásọ wọn. Lọ́ra nǹkan tó fẹ́ rà. Sẹ̀mú kọ́ lọ wá mú ni. Èmi lọ kò sé sí. Èmi lọ kò. Olùsí, you is to me. Olùsí, má wo ní wèrè, ó dàbí kẹjà àwọn bọ́ńkì. Kò tí ẹ̀ dá ẹ̀, ta ló máa wé?
Good day, sir.
Good day, báwo ni?
Fine, sir. Àwọn husband and sons wọ́n ti dé láti bá yín ṣe meeting, sir.
Bọ́láńlé ńkọ́?
Actually, mo tí ì rí wọn lónìí, sir.
O ti rí lónìí?
Bẹ́ẹ̀ni, sir.
Okay, wọ́n máa lọ́n tiẹ̀. Sọ fún mi pé kó hold on fún mi díẹ̀.
All right, sir.
Yes.
So, leaving this country for you. Yeah. Get to the airport, park the car. Hello, sir.
Hello, Bọ́láńlé.
Yes, Chief.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n ti rí ẹ lọ́fíìsì látàárọ̀. Ẹ wo àwọn Asbom gas wà nílẹ̀, wọ́n retí ẹ o. So I need you in the office right away.
Okay, sir. All right, sir. I will be on my way. Yes, right away, sir. All right, sir.
Olúwa ṣe. Good morning, sir.
Welcome, sir.
Kí ló ṣọ̀gá yín báńkì tí ó dá?
Wo bó ṣe ń bi ni nìyẹn. Báwa náà ṣe kí wọn ni bó ṣe wù wá báyìí nìyẹn tó dẹ̀ rọra ṣe. Wọ́n ti dá lọ́wọ́ tẹ̀ wọ́n yìí.
Ó kọ̀ wò mí, ó kọ̀ gbẹgbẹ́ mi, ó kọ̀.
Bọ̀ kí ló lè máa ṣe wọ́n? Wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀ náà.
Òun ló mọ̀ bí nǹkan ti
Ẹ wo, èmi lọ sọ́fíìsì mi, jọ̀ọ́ tètè bá mi parí ẹ̀, máa padà wá gbà.
All right, no problem.
Ọmọ Bọ́láńlé, my son. Báwo ni?
I'm fine.
Fine, you're fine. You're fine. You see, let me educate you a little about life. Surely, whatever happens to a man in this life, you always look at the positive side. Ilé ayé nìyẹn o. You see, quite a number of times nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí èèyàn rere. And when that happens, look towards the brighter side of life. Àtẹ̀gbọ́n wọn sọ pé ẹ̀yìn èèyàn rere ni Ọlọ́run máa ń gbè sí. You only need to trust in God. Fi Ọlọ́run bá ṣe àpáta àti ibi sádi ara ẹ̀. Do you understand? Now you look surprised or confused. Which is which?
The two, sir. Confused and surprised.
You don't need to be surprised. And you don't need to be confused either. So, go back to your table. Àwọn husband wa mẹ́rin tó ń lórí ẹ̀, attend to them.
Okay, sir.
Yes. But hold on a minute. Ìyẹn ò túmọ̀ sí pé everything will remain as it used to be. But you are cool.
Thank you, sir. Ẹ ṣé gan, sir.
Yes, on your way out, bá mi pè Banjo.
Okay, sir.
Tell him to see me immediately. Yeah. Yeah, you done so.
Sure, sir.
Yeah, Banjo.
Yes, sir.
Please.
Yeah. Sir.
Yes, quick one. Trip tó yẹ ká jọ lọ lóṣogbo.
Oh, okay.
Mi ní lè báyìí lọ mọ́. Yes, so you go alone. You go and see Bolanle.
Okay.
He will give you all the details for the journey and then that's all.
All right, sir.
Yeah.
Yes, sir. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ tí a jọ sọ, sir? Nípa ti accommodation mi and of course, tìgbéyàwó tó ń bọ̀ lọ́nà.
Báwo mo ṣe fẹ́ gbàgbé? Ṣé o mọ̀ pé aside my personal life, life tiẹ̀ nìkan tí mo tún lè gidi. So báwo mo ṣe fẹ́ gbàgbé, how could I?
Thank you, sir. Thank you, sir.
No wahala. So when you go and come back, we'll discuss that.
Oh, okay, sir. Okay.
And let me congratulate you in advance.
Oh, thanks so much. Thank you. I'll get with Bolani, sir.
Banjo, be good.
Yes, sir.
So jẹ́ kí n gbọ́ nípa preparation tó bá yẹ tán.
Oh, sure.
Okay, Benjamin. Ṣó mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ la jẹ́? A dẹ̀ lè rí òótọ́ ọ̀rọ̀ ká má lè bẹ́ẹ̀ sọ. Àwọn tó bá ń ṣàbọ̀yadé, gbogbo ọlọ́ya ló ń ṣe. Ẹ́ okay. Àbí Bísí òde?
Kí ló dé tẹ̀ ń yọra yín lẹ́nu? Àbí mi ò mọ nǹkan tó kàn yín pẹ̀lú ọ̀rọ̀ family mi. Kí ni títí yín bẹ̀? Gbọ̀rọ̀ mi ṣe wá dẹlẹ́rù. It is my life. And I can live my life the way it pleases me. Kí ló kàn yín? Àbí òun wá ní gbọ̀rọ̀ mi dẹlẹ́rù títí yín? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má yẹ ká jà o. Ẹ má yẹ ká jà o.
Búkì, òótọ́ ni, ìwọ ló ní láìpẹ́. Bó ọ̀rọ̀ rántí pé ọ̀rẹ́ ẹ̀ ni wá. Àdẹ̀lẹ̀ rí kó máa tọ̀gbẹ́ lọ báyìí ká máa tẹ̀lé. A need láti bẹ̀ sọ fact because tójú bá ń yọ pé báyìí, èèyàn máa ń yọ báyìí, èèyàn máa fi ojú ni. A máa sọ ọ̀rọ̀ tó fún ẹ̀yìn. Búkì, àbí wọn náà kọ lélẹ̀? Ìwọ ọ̀rẹ́ èèyàn fẹ́ lóyún, ó wá jẹ́ ọkọ ẹ̀gbọ́n ẹ̀. Ṣé ìwọ mọ̀ pé nǹkan tó ti ní lójú jolè lọ́wọ́ àní? Blood ẹ̀, àwa ń bẹ̀ sọ wá ń ṣe fúlégéfúlégé, ó ṣàyà báyìí, òun wú. Àánú ẹ̀ ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Kí ló dé?
Ẹ ṣé, ẹ̀yin motivational speakers. Thank you, I appreciate. Ẹ jọ̀ọ́, ṣé mo lè wà nínú ilé yín for the meantime? Àbí kí ṣe kí ni kí n gbé báàgì mi kí n máa lọ?
Olúwabùkọ́lá, ilé ni ilé ẹ̀. You can stay as long as you want.
Ẹ ṣé o, èyí náà ara láàánú yín. Ẹ jẹ́ lọ gbẹ́rù mi tó kù nínú mọ́tò. Ṣé ti gbọ́?
Ish! Ó mà ṣe o.
Orílẹ̀ inú ọkọ̀ sísítẹ̀ ìwọ á tó ẹ tì.
Ọ̀rẹ́ mi, tó bá ń gbọ́ ah.
Nǹkan ń bẹ.
Bọ́lá, ní ọkọ sọ sí mi lọ́kàn bó ṣe wà nílé. Ṣé òfin pé father in law ẹ̀ wọ́n try to set me up? Because I wonder pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, báwo ló ṣe tí wọ́n lè kó wa máa padà ṣiṣẹ́ company? Or what do you think about it?
No, ti rò ó, like gbogbo kìíní ẹ̀ right from the onset, I don't even understand.
But guy, you sef be bad person. You dey score go gan o. Ẹ̀gbọ́n àtàbúrò ìwọ nìkan, kí ló dé?
But which kind talk be this?
Which kind talk?
Omo, if na joke, stop am o. Which kind nonsense talk be that one?
Abeg, garri, my guy.
Tó bá tí àwọn èèyàn tó bá tẹ̀ sọ kiri, ṣé ó yẹ kí ìwọ sọ? Ó rò pé gbogbo ẹ̀ ló máa dàbí ìwọ lolóṣó olóṣó ọkùnrin òun. But no, no, no. But on a serious note, this man we are talking about, my in-law. Bá a ṣe parí wedding báyìí, ilé tá a gbé yẹn ló dash me now. Then iṣẹ́ tí mo ṣe ń sìn gan, company ẹ̀ mo ti ń ṣiṣẹ́. Màá wá lọ ṣe ẹ̀gbọ́n àtàbúrò. No, it's not possible. So if na joke, abeg, no dey try that kind of joke. I no dey like am.
No vex, no vex. Na play I dey follow you play. I actually know say you no fit do that kind thing, but má bínú. Eré náà nǹkan báyìí ṣe. Má bínú.
Guy, you don talk your own. But guys, jokes apart. Bọ́lá, báwo ló fẹ́ lọ lé lórí ìyàwó àti àwọn?
No, I don't like it.
Yes.
Ó ṣe máa yà.
Yes.
Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lè sọ̀rọ̀.
Okay. Ẹ well, wá fáìlì yẹn tó wà lórí tébù tí mo parí iṣẹ́ lórí ẹ̀sìn lókè.
Okay, sir.
Yeah. Bọ́lá. Kí ni?
Ọ̀rọ̀ Bólú àti Búkì yìí àti Ọkọ wọn bíi ti báwo?
Ọkọ wọn.
Ah, ọkọ wọn báwo náà?
Ẹ kí ló wà lórí ọ̀rọ̀ tó ní ká kí ló wà ń bẹ̀ tàbí?
A ṣe nǹkan kan pa ẹ̀. Ẹ sọ kọ́kọ́ sí láti jẹ́ ìwọ̀n.
Wo ìyá yìí, issue yẹn ti sort ara ẹ̀ náà, done and dusted. Ìyẹn ń ṣe issue fẹ́mi o. Dúró, ṣé Bólú àti Búkì jẹ́ ìkòkò ni?
Hey, Benjamin.
Let them live their lives, my love. Okay? Ìyẹn ló wù mí jẹ o.
Ó lè kó máa wá bu fún ẹ̀gbọ́n mi.
Ṣé ò ń bínú ni wáyé? All right. I love you.
Olúwa ti fẹ́ ọkọ. Ọkọ ẹ̀ ló wá rí mi. Ó ní kí n jọ kí n bóun bá ẹ sọ̀rọ̀. Kó ṣàánú kóun wá yọjú sí àwọn ọmọ tòun nínú ilé. Ẹ́ wọ́n sọ wípé òkè òkú lòkú rè. Bàbá ọmọ ló kúkú lọ́mọ. Ẹ́ jẹ́ kó wá yọjú sáwọn ọmọ ẹ̀.
Ẹ ò, mo ti gbọ́.
Ẹ lóòótọ́, ìlú òyìnbó la bí yín sí. Àmọ́ ìwọ gbogbogbogbo particularly, o mọ bí culture ìlú wa ṣe rí. Tó tún wá di wípé ọkọ ẹ ló tún fi lélẹ̀ fún ẹ, kì í ṣèwọ ló lé ẹ jáde kúrò nínú ilé. Òun ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Òun ló tún wá jáde kúrò nínú ilé fún ẹ. Ò dẹ̀ jọ́ ṣàánú ẹ, jẹ́ kó wá wọ àwọn ọmọ ẹ. Ọkọ mi, o kò rè sí ọmọ wòyílà. Wòyílà kó má bàa rẹ ẹrúkẹrú. Ẹrúkẹrú rèé abilala lẹ́nu ni. Ọkọ mi jọ ọ́.
Mọ́mí, kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ jẹ, mọ́mí? Ẹ jẹ́ kí n wọ kíchìn kí n lọ bá yín dáná, kí lẹ fẹ́ jẹ?
Bẹ́ẹ̀ tí ẹ rí. Ṣé ọ̀rọ̀ oúnjẹ ni mò ń bẹ sọ?
Àwọn mọ́mí, ẹ pa ọ̀rọ̀ ilé tẹ̀ sọ yìí tí kò sọ̀rọ̀ ń bẹ̀ náà. Ẹ ti bá mi sọ títí lórí fóònù náà. Mo ti sọ fún yín pé kò sọ̀rọ̀ ń bẹ̀. Ẹ tún wà lára yín, ẹ kúrò nílé yín, ẹ tún bọ̀ ń bíbá lórí nǹkan tí ò ní ìtumọ̀. Ẹ gbàgbé, kí nìkan tẹ́ fẹ́ jẹ, kí n wọ kíchìn lọ kí n.
Agídí.
Ẹ mọ̀ nǹkan, ẹ jẹ́ wọ kíchìn, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Mo mọ̀ pé òní gbọ́ òní gbà tí mi lẹ́nu. Ṣebí wọ̀ ni, ìwọ rèé, bàbá ẹ̀ rí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ọjọ́ tá a bá dání kò kì í pé. Fún ẹ ní sùúrù o, àbí?
Búkì, ìwọ pẹ̀lú kó máa fi oríṣiríṣi òwe kó máa fi báyọ̀ sọ̀rọ̀, èmi understand nǹkan tó ń sọ o.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Ẹ calm down. Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garùn. Ẹ dẹ̀ ṣe sùúrù fún mi.
Àǹtí Búkì, jẹ́ kí n fàǹtí sí kó lè tètè sọ fún wa. Wo, èmi garùn, ọrùn mi, òṣèré pọ́rùn mi gùn. Mo fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ọ̀rẹ́. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ọmọ olówó ni ẹ́, ọmọ onílé ọlọ́nà ni ẹ́. So kí ló ń ṣẹlẹ̀ tó fẹ́ ká mọ̀? Já mi sí i, mo fẹ́ mọ̀ gangan gangan.
Ọmọ Ọ̀yọ́, òun kọjú. Aláàfin òun rẹ̀bì kan. Ẹ ní sùúrù. Tèmi àti Bímpé bá ti dé láti ibi tá à ń lọ, bí iṣu ṣe kú, bọ́ọ̀bẹ ṣe bẹ́, gbogbo ẹ̀ pátá ni màá ṣàlàyé.
Promise.
Promise.
Okay then.
Babe, já lọ.
All right.
Báwo ni? Ẹ jẹ́ tí o abẹ́rẹ́.
Èmi ti lọ school.
Ah, okay, kò sí problem.
Ẹ bá mi take care bọ̀dá mi o, ẹ jọ̀ọ́ lọ́wọ́ náà.
Ṣé ẹ trust mi ni? Màá take care bọ̀dá yín. Àwọn ẹ ṣe jẹ́jẹ́ ní school o. Ẹ má wọ̀, ẹ má bá yín transfer àwọn kan sínú àkáǹtì yín. Ẹ fi manage ara yín.
Ẹ ṣé gan. Ẹ ṣé. Ẹ ṣé, ẹ bá mi take care bọ̀dá mi.
Ẹ̀yin náà take care ara yín o. Ẹ má jà o. Ẹ ṣe jẹ́jẹ́ ní school o. Ṣé ti gbọ́?
Thank you.
Ọ̀rẹ́, ó dàbọ̀.
All right.
Baby. Bintu. Bintu Rasulullah. Bílí bàdí mi ò ṣe àbọ̀. I'm at club alẹ́. Go to the club tonight. Ẹ ò ṣe àkóyè. Ah, welcome, sir.
Morning.
Welcome, sir.
Welcome, sir.
Thank you. Thank you. Sit down, sit down.
Thank you, sir.
Ẹ pẹ̀lẹ́. Ah, Àdẹ̀kú Jímọ̀ ni. I can see you all looking so gorgeous and beautiful.
Thank you, sir.
Yeah, ẹ pẹ̀lẹ́. You see, inú mi dùn pé láti dára délé iṣẹ́ yìí, ìwà àbàjẹ́ báyìí wọn kà wọ́n lọ́wọ́ rí. Ìyẹn Ben Oil and Gas. We have always been known for our integrity and dexterity. Àwọn customers wa gan testify sí, even the government, from all the several awards tí a ti gbà nílé iṣẹ́ ń bí, you all know that. Inú mi dùn gan, mo rẹ̀ fẹ́ fi àsìkò yìí kí yín pé ẹ kú iṣẹ́. In view of this, àìkàìmọye ìgbà tí àwọn external auditors ti wá síbí láti wá audit account wa, wọn ò rí any iota of flippancy or any act of fraud Or misappropriation, stealing, thieving by persons or group of persons.
Kò ṣẹlẹ̀
rí. Kò ṣẹlẹ̀ rí. Kò ṣẹlẹ̀ rí. Kò ṣẹlẹ̀ rí. That's the word. Kò ṣẹlẹ̀ rí. Kò ṣẹlẹ̀ rí. But unfortunately, ó ṣe ní láàánú pé under my nose, under my nose, tí n ṣe kékeré, some persons in this company, wọ́n dẹ̀ perpetrate fraud yẹn láti ìbẹ̀rẹ̀, láti 1111 títí lọ dé ₦98 million.
Can you imagine? Ṣọ́tàn, can you imagine? Ṣọ́tàn.
Ẹ̀yin náà pariwo wá.
Yes, can you imagine?
Can you imagine?
Yeah.
Can you imagine? Can you imagine?
What, yes.
Can you imagine? So nǹkan tí mo ṣe ni pé mo ní láti conduct secret investigation. Some of you were not even aware. Outcome ẹ̀ náà ni pé a ti rí òkodo ọ̀rọ̀ báyìí. So, pardon me, let me introduce these three gentlemen to you. They are men from the Federal SARS.
Boss, àti rí wọn.
Ó mọ wọn.
No, àti ẹ̀ ti rí wọn.
Wọ́n jọ SARS.
Sir, boss, by their appearance, we shall know them.
Wọ́n jọ SARS, ó dẹ̀ tún rí wọn.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n jọ SARS. Wọ́n jọ SARS. So nǹkan tó wá ní kọjá agbára èèyàn, èèyàn máa ń bẹ̀yàn tì ní. And so I had to invite them in. Officer, please, you have the floor.
Yọ, ní báyìí, kí ẹnikẹ́ni kí ó má sọ anything. Torí nǹkan tẹ́ bá sọ ń bí, òun ló máa lọ against yín ní ilé ẹjọ́. Àwọn orúkọ tí mo bá dá kọ́ máa dìde, torí wọ́n máa tẹ̀lé mi dé àgọ́ wa. Bárí bàdà!
You heard your name.
Bárí bàdà! Stand up!
Imagine. Can you imagine?
Scallywag.
Bílẹ̀ mi bá sọ̀rọ̀. Stand up! I said stand up.
And you.
Má fi bọ́ fọ́. Stand up! Come on, stand up! Fọ́ orí ẹ̀. Now you move it! Move!
Move. Bola, you move. Bola, I will come up for you. I will come up for you.
Friend, move. Move fast!
Secretary máa pe family yín dílé wọn sọ fún wọn.
Move it! Chief!
Yes. I will get back to you guys.
Awesome.
Thank you so much. Èyí tó bá wọn ti bá wọn, they will deal with that. Ẹni ta ni kó fẹ́ni lójú ni tó fi ata sẹ́nu. Anyway, that is by the way. Wọ́n máa deal pẹ̀lú issue yẹn. So ẹ jẹ́ ká fi bẹ̀yẹn lẹ̀ ká tẹ̀ sọ tiwa. Another thing tí mo fẹ́ intimate pẹ̀lú ẹ̀ ni pé, look, I want to take time to rest and have time for my family. Once in a while, kí n máa travel, kí n máa lọ rest. And in view of that, I mean, ìfẹ́ fi iléeṣẹ́ lẹ̀ kó má sí anybody ńbẹ̀. Bọ́láńlé, henceforth, you will be in charge of the company. Yes.
Thank you very much, sir. I'm really grateful, sir.
Are we good?
Yeah, it's fine, sir.
Thank you.
It's fine. Oh! Thank you very much, sir.
Oh,
thank you very much, sir.
I take care, right?
All right, thank you.
Yeah.
All right, bye.
Bye. Congratulations.
Thank you very much. Oh, you can all go to your duty post, please.
Inú wà ní ó jí, ó jí.
Ah, in fact, inú ò ṣe fi hàn gbàgbà.
Àtó.
Bari, unbelievable. Àti Miami. Ah, mo gbé fún wọn.
Congratulations once again.
Jẹ́ á lọ.
Look at you. Fine boy like you. Kí ló wá lọ sí the fraud? Kí ló bá ẹ débẹ̀?
Mr. Police, kò sí nǹkan tó kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà. Ẹjọ́ tí wà ń court, ẹ ká pàdé ní court now. Lots of stress.
Ó dàbí pé òun ò tún mọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀.
Kò ń ṣe olè tó jí Magí là ń sọ̀rọ̀ nípa ẹ̀. We're talking about 98 million.
Nine. Anyway, mi lọ́rọ̀ láti fẹ́ sọ. Ọlọ́pàá mi ti ń bọ̀. Ìwọ má fọ́ náà, tó fọ́ ni. Má fọ́ náà.
Ẹ wò, ṣé kí n má tàn ẹ́? Ọ̀dẹ̀ ni ẹ. Bàbá bá ẹ sọ tó bá gbọ́, ibi tó bá ti bára ẹ, ojú ẹ̀ ajá. Tó bá gbé ẹ kúrò níbi, ibi tó wọ̀sí jù mí lọ náà ń gbé ẹ lọ títí wọ́n fi ṣèdájọ́ ẹ. Bet it. Idiot.
Hey, baby, what's up? Yeah, I'm in town. I'm in town. Yeah, I didn't tell you, but ìgbà tí mi rí ẹ the last time, I just said, let me pull you a surprise. Of course, of course. Yeah, you know what I mean, you know. Cool. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé màá text ẹ ní address hotel tí mo wà, then we hook up. But are you sure pé nǹkan tó sọ pé kí n wá ṣe yìí ó safe? Am I safe? 100% sure. All right, fine. I can't wait to see you too. Yeah, that's my baby. Okay. I'll text you then. All right, bye. Bye. Oh.
Ẹnikẹ́ni tó bá ń sọ ògúlùtù kó máa retí ìdárọ̀ ọ̀tọ̀fà sókè ó yí ló borí tí ó bá yóò bá rí ẹ tọ́bọ̀ ń wò ẹ́. Kí ló dé tí o ṣe fẹ́ lọ kó bá àwọn ẹlẹ́ni? Sọ fún mi.
Bọ́lá náà ni gbogbo kẹ́lẹ́ wàhálà yẹn. Ọdún òkè bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Báyọ̀ láìkí Bọ́lá, èmi gan dẹ̀ láìkí. Bọ́lá dẹ̀ ní signature gbogbo account. Èmi tẹ̀lé ń wò yìí, kò sí account mi lè forge signature ẹ̀. Ìgbà náà tí wọ́n pòkè kí la fẹ́ ṣe fún. Torí òun náà ní ojú company gbogbo ẹ̀. Mo dẹ̀ wá rá wọn pé òkè ká kú forge signature. Àwọn àtàwọn customer dẹ̀ ń béèrè pé kí ló ṣẹlẹ̀ pẹ̀lú account wa, sọ fún wọn pé account any problem, pé customer sanwó sí account náà pending tá a fi sọ account. And company staff dẹ̀ rèé àní lọ́wọ́ tó jẹ́ kí ṣe wá easy. And Bọ́lá tẹ̀ ń wo yẹn tí ìbá jẹ́ pé mo wà bí nǹkan kan ṣẹlẹ̀ ni bíbẹ̀ wọn ló ń rìn ó ti lọ tán.
Ó mà ṣe o, ládùúgbò owó tẹ̀ ń gbà.
Sorry, coming.
Àǹtí Bánkẹ́.
Ṣé wà okay? Wà okay.
Báwo ni?
Báwo lẹ ṣe mọ bí bàbá ìṣòwò wọ̀nyí báyìí?
Báwo lè fi ṣe mọ bí wà? So o tẹ̀lé kọ́kọ́ fà mí ní síìtì náà. The only thing tó lè béèrè lọ́wọ́ mi tó wà mo ṣe mọ bí. Ṣé o ti gbàgbé pé ọjọ́ kan tí wọ́n wá wo èèyàn kan bẹ̀ yẹn? Mo rí wà àti ọ̀rẹ́ tí ẹ̀ ń drive out of the street. Tó yẹ òfin sọ fún mi pé ilé ọ̀rẹ́ ẹ̀ ní bíbá yìí o.
Okay. Ẹ má bínú. Ẹ okay, kí ni kí n offer yín báyìí? Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Kò ń ṣe nǹkan tí mo bá wà nìyẹn. Bukky, nǹkan tí mo fẹ́ bá ẹ sọ. Actually, mo gbọ́ àwọn ọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọdún o, èmi ti jà o, mo ló lè ṣe because mo múrú ọmọ tó jẹ́, you cannot do it. But actually ọ̀rọ̀ yẹn kò kàn mí. Tá a bá ní ká wò, kò kàn mí. But tá a bá tún wò ó lọ́nà kejì náà, ó tún kàn mí. Àwọn Yorùbá náà dẹ̀ sọ pé tára lé ẹni tó bá ń jẹ kòkòrò búburú, tí a bá pariwo ká sọ fún kó dẹ́kun, tó bá di lóru, ọ̀ràn ẹ̀ kò ní jẹ́ ká sùn. Ọ̀rọ̀ yẹn gan ń fì mí lẹ́nu. I don't really know how to say it.
Ẹ sọ, kí ló ṣẹlẹ̀?
Ṣé lóòótọ́ ni o lóyún fún ọkọ sister ẹ̀?
Àǹtí Bánkẹ́. Ṣẹ́rí, nǹkan tó bá pèèyàn lèèyàn máa ń dá sí. Ẹ má bínú o. Mi ò bú yín o, mi ò dẹ̀ tó láti bú yín. But you don't meddle in other people's business. Ṣé nǹkan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi lélẹ̀ tẹ́ fi wá mi wá sílé ọ̀rẹ́ mi?
Ṣé òótọ́ tó ní?
Ẹ má bínú o, ó kan yín náà. Ọ̀rọ̀ family mi lélẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀tẹ̀ láàrin ara wa.
Ó tiẹ̀ mọ̀, ó ti yé mi. Ó lè bú mi torí kò sí èébú mi ní ẹnu. Mo ti mọ́rú yín. Ṣé o rí ọmọ kékeré tó bá ti ń jẹ nǹkan tó tọ́ sáwọn àgbàlagbà, bó ṣe máa ń ṣe ìlú? Tí aráalé tó bá ti ń fi àparí ìṣúná àlejò, òwe ilé tó lọ nìyẹn. Ọmọ Yorùbá ni mí o, ó dẹ̀ yé mi. Ṣùgbọ́n nǹkan tó ń ṣe yìí, nǹkan tó ń ṣe yìí, ẹlẹ́yà tó mọ̀ dé.
Kí ni ti yín? Ẹ fi ṣe nílẹ̀, ẹ wá sí bíbá, kí ló dé kí ló dé ṣọ́ mi?
Kẹ́ni sọ̀hún.
Bukola, àyà máa kó ẹ. Ṣé o mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ sí mi, ọ̀rẹ́ sister ẹ̀ ni? Ṣé o mọ iye ọdún tó gbà lọ́wọ́ ẹ̀? Èmi gan tí mo jọ́ rẹ̀ ẹ̀, kò dẹ̀ ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Àdẹ́kọ́ tí àǹtí yẹn tó wá sọ kò tí ì pọ̀ jù náà, ṣé kó béèrè question lọ́wọ́ ẹ̀ ni? Kò dẹ̀ ń sọ̀rọ̀ sí wọn, kó dáa náà. Ṣé fẹ́ gbọ́ èmi náà? Búkì! Ah! Ó ti yé mi. Ó ti yé mi. Ó ti yé mi.
Yes, Bolanle. Kí ló ṣẹlẹ̀? You sounded so urgent, so I said you should meet me up here.
Sir, kìíní yóò fẹ́ yé mi mọ́. Like, I'm troubled. I got home now and I met this divorce letter. Ìyàwó mi tuntun fún mi divorce letter. Èmi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́ sá o. Ah. Èmi wàá bá mi báyìí.
Ah, Bọ́láńlé, sórí àwọn àgbà máa ń sọ pé ìgbà míì wà ọ̀rọ̀ máa wà kò ní sáyè, ìgbà míì dẹ̀ wà tó yẹ pé ààyè máa wà kò ní sọ̀rọ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé at this very moment ààyè wà, ọ̀rọ̀ dẹ̀ wà. Èyí tí ò yé ẹ máa fi yé ẹ lẹ́nu. Ǹjẹ́ ìwọ mọ̀ pé orúkọ ẹ ní Bari àti àwọn ọmọ ẹwà fi defraud company?
Ah. Ah, my name?
Of course, yes. See, as a matter of fact, látìgbà tí chief sọ fún mi, mo ní o gbọ́dọ̀ sign any check, any teller. I mean, all thanks to Buki.
Yes.
Buki báwo?
My Buki.
That got pregnant, sir.
Whatever. Buki ni o, máa dúpẹ́ lọ́wọ́ Buki, kò máa dúpẹ́ lọ́wọ́ orí ìyá ẹ̀ pé àdúrà ẹ̀ ò dúró lórí ẹ̀.
Kò yé mi, sir.
And let me tell you something. The same Buki tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí tí wọ́n rò kò bóyá ó lóyún fún ẹ, Buki ò lóyún kankan fún ẹ. Kò lóyún. Kò lóyún fún ẹ.
Ẹ kí wọ́n tẹ̀mí kí why is everybody doing this to me?
Bari àti àwọn tó rẹ̀ jẹ́, ṣé wọn kó wọ́n ní positive check wọn lọ́wọ́? Wọ́n dẹ̀ máa ń lo signature ẹ̀, even with the stamp of Ben and Guys Oil Company.
Yes.
Maybe Bukky will explain to you more. Tí wọ́n kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ tó jẹ́ ká mọ gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀, and I'm sure that your mother's prayers too, my dear, ní àwọn olùbá wà o. Because báyìí feel pé whatever he does, gbogbo tó bá ń ṣe ń bẹ̀ yẹn, Don't check him.
Don't check him.
Sir, but kí ló ń ṣẹlẹ̀? Ẹ mọ gbogbo eléyìí, ẹ dẹ̀ sọ fún mi, ẹ dẹ̀ jẹ́ máa jẹ̀yà lásán, and you made me to be going through all this without telling me.
Quiet, quiet, quiet. Ìwọ náà sùn, ó sùn jù. Sorry to say, you act sometimes as if you are daft. Eh? Now let me ask you, the chest pain you are having. Yes, you're surprised. But give me more, abi. The recurring chest pain you are having. Ṣé o mọ̀ kò wọ́n poison drink fún ẹ? Yes. Tó ń ṣe òun ní kágídí gboloto gboloto, you think it's ordinary. Now listen, I will advise you to, aside from your family doctor, wá doctor mi kó lọ ṣe test kó mọ reason tí chest pain yẹn fi ń dùn ẹ́.
Sir, I'm not understanding what is happening here. I'm confused.
Kò yé mi, kò yé mi.
You know, I told you earlier on that I'm supposed to be somewhere, but bó ṣe sound so urgent ló jẹ́ kí n sọ pé kó wá bá mi bí. You can go now and do whatever you want to do. Talk to Buki.
Yeah. You need to.
Most importantly, pé Buki kò bá sọ kò lè dúpẹ́ lọ́wọ́ Buki kò dáadáa. Can you?
Your father said I should see you. You need one or two things.
I don't want to see you as a bad person. I am not. Sherry, nǹkan tí mo mọ̀ pọ̀.
Babe. What's up? Mo máa lọ síbi iṣẹ́ sí, mo kàn fẹ́ iron aṣọ ní living room, ṣùgbọ́n mo lọ nìyẹn.
Má pẹ́ o.
Tí kò sí bá ní kí n sùn síbi iṣẹ́ sí, mo ní choice ni. Ọwọ́ daddy ẹ ló wà náà.
Ṣáà má pẹ́, má lọ parọ́ mọ́ traffic o, pé traffic kan ló hold it down, blah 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 blah. I don't want that.
Please. See you soon.
All right then.
Love you.
All right, darling. Bye. Have a good day. Oh, jeez. Mo fi kí ni sí o? Ah. Was it checks? Kí làwọn document popsi mi ń ṣe nínú ilé bọ̀bọ̀ yìí? I must get to the root of this. I sure have to get to the root of this. Ah. Where's my phone? Ìgbà yẹn ni mo mọ̀ wípé ayé pé méjì.
I'm like a dead man like this.
Jerry, tẹ́ bá fẹ́ kí n go deep into this, like if you want me to reveal more, ẹ yẹ ká máa lọ sílé yín.
My house.
Yes, there are so many secrets there.
I'm ready when you're ready.
Oh, babe, jọ, ṣé ibi táwọn èèyàn ànílé lọ́kọ̀ tó bá mi gbé bàbá mi sí? Má jọ torí Ọlọ́run, á rí later. Á lọ sí ọ̀nà.
What's the meaning of this? In my house? Kí ni gbogbo fílì lélẹ̀? Sorry, gentleman.
Kí ló ṣe?
What's the meaning of this? Kí ló ṣe lẹ́yìn náà?
Kí ló ṣe?
Ta lélẹ̀?
Kí ló ṣe?
Ta lélẹ̀ nínú
Kí ló ṣe tó ń ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ ọ̀dẹ̀ fara báyìí?
Kí ló ṣe wọ́n gan?
Ọ̀dẹ̀ jára ń bẹ̀rẹ̀, kí ni problem ẹ̀ náà? Kí ló ṣe?
Tí wọ́n tẹ̀ bá ṣe gbogbo ìrànú yìí, ṣé ilé mi ló yẹ kó jẹ́ ni?
Kò jára ń bẹ̀rẹ̀, kí ló ṣe tó ń ṣe bálabàlà?
Chill, man. Ó tún sọ̀rọ̀, ó tún lẹ́nu ọ̀rọ̀.
Àǹtí mi, poison tẹ́ ẹ̀ ń fi sínú drink àti oúnjẹ Bọ̀dá Bọ́lá, ẹ jọ̀ọ́, níbo lẹ gbé sí?
Ṣé ò ya wèrè ṣá, Bukola? Ṣé kò ń ṣe pé òun ṣí èrè?
She asked a simple question.
Ẹjọ́ ìbánisọ̀jà rẹ, ta ló bá wí? Ah, ṣé wọn máa bá mi dà ẹ́ láàmú ṣá? Àbẹ́ ọmọ ilé tí ń fa gbóòmù ni? Kí ni gbogbo kàtìkàtì tó ń sọ ẹ̀ pọ́sì títa ní ṣe kí ni? Ṣó gbádùn ṣàṣọ nọ́mà?
Ẹ wo sister mi, eléyìí ò ń ṣe pé èèyàn fagbọ́ àbí èèyàn mugbó àbí èèyàn jáwọ́ àbí èèyàn ṣí èrè. Kò sẹ́ni tó ń sín mi ọkàn o. Ṣé ti gbọ́? Ṣé ọbẹ̀ mi ò rí yín ni? Ọjọ́ tẹ̀ ń fi sí mo rí yín, mi kò jẹ́ kẹ́ mọ̀ pé mo wà lẹ́yìn yín ni. Ẹ wọ́n sọ pé kinní kan ṣe kinní kan, àṣírí ti tú, gbogbo pátá mo sọ fún wọn, bẹ́ẹ̀ ni mo sọ.
See this crazy man and he's still standing there looking. Oh, do like this, do like this in my house. Do like this in my house.
Ó já wèrè.
Má dín pẹ̀lú màá nìyẹn.
Má dín pẹ̀lú tani?
Ẹ inú ilé mi ló wà náà. Inú ilé mi ló wà náà. Ó dẹ̀ ó tún ṣe báyìí.
Ẹ take it easy.
O fẹ́ gbọ́ àbí? O fẹ́ gbọ́? You really wanna know? I hate you. Okay?
Mo ò love ẹ rárá. Mo kàn manage láti put up pẹ̀lú ẹ láti ọdún ìrìn. I hate you. I don't love you. I have never loved you for a day. Ẹni tí mo love rẹ̀. Mo kàn manage ẹ láti jọ ìrìn. Mo kàn try láti kọ́ pẹ̀lú ẹ ni. Mo máa ń disgust me. I don't like you. Ìfẹ́ mi rè, ẹni tí mo nífẹ̀ẹ́ sí rè. Ó yẹ kó ti kú by now. I don't know why you're still living. Yeah! Bẹ́ẹ̀ni, she's right. Mo máa ń poison ẹ. Gbogbo oúnjẹ tó ń jẹ nínú ilé, gbogbo nǹkan tó ń jẹ, gbogbo nǹkan tí mò ń sèfẹ̀, gbogbo ẹ̀ ni mo máa ń poison slowly. Ó yẹ kó ti kú. Mi mọ nǹkan tó ṣe ń ṣe, mi mọ nǹkan tó ṣe ń ṣe alive. Idiot.
Okay, Imasai, Bolu, at least ṣé o fẹ́ máa transfer gbogbo ilé sórí ọmọ mi ni? Ọmọ mi ló ń ké látàárọ̀ nínú ilé yìí. Bá mi attend sọmọ mi now. This is not fair now.
No, really, ṣé ò ń ṣeré ni? Àbò serious?
Ẹ bọ̀, ó ṣáà gbógbé ọmọ.
Bọ́láńlé, ó kàn gún ní òní yè. Yeah, ò ní ọpọlọ. You're so stupid. Ọmọ ẹ̀, ṣé o ò lè sense ẹ̀ ni? Ṣé o ò lọ́pọlọ ni? Ṣé wo fúnra ẹ, ṣé kò yẹ kó ti máa picture kíní ẹ? Ṣé kò yẹ kó ti máa feel ẹ ni? Ipe wọ́n kọ́ ló ní àwọn ọmọ ẹ̀. Yes.
I told
you are not their biological father. This is their biological father. Ẹni tí mo bí àwọn ọmọ inú mi fún. Eléyìí ti pọ̀ jù. Ṣùgbọ́n tí mo bá sample ẹ̀, as in tí mo bá lọ, tí mo mọ̀ mọ̀, kò ṣe pé tí mo ṣe mistake, tá sample ẹ̀, ó yá wẹrẹ ni.
What have I done to deserve this from you? With all the love I have for you. So,
Ẹ take it easy. Ẹ take it easy.
So you're the one enemy within.
Wo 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 wo, má kú síbí báyìí. Ẹ tètè pàkà, ẹ pàkàrà yín bọ́tà jàre, ẹ pàkàrà yín bọ́tà jàre.
Báwo lè ṣe lọ? Àǹtí mi èdè wá wò wọ́n
Kí wọ́n wo kí ni ṣé òjà wèrè? Ó yẹ pàpàpàpàpà fà ń pẹ́ fà fà fà.
Ah, ọmọ Naija sweet o, believe me. Yeah. Yeah. You know what? I called you before I left the UK. I called you. Your phone was just going to the voicemail. Possibly you went to work. I'll make it up to you. You know what? I got two tickets for you and I for the show already. Two. Yeah, I thought you like it. You like it. It's gonna be fun. Yeah, Wizkid, Burna Boy, Davido, and one upcoming artist, Sha. Yeah, I'm coming back on Sunday. I really missed you. Don't say that. Don't say that. You trust me, trust me, trust me. Anything you want, tell me what you want, I'll buy it. I get you stuff from Nigeria, Kampala, Adire, Ankara, Kilichi. Uh-huh. Okay. Oh, sorry. I'll call you back later, yeah?
Bánjí, ṣé orí kò ti yà wèrè?
Èmi.
Bẹ́ẹ̀ ni, ṣé o rí pé ó lò ṣì wèrè ayé òun ọ̀run òun nìwọ ọmọ Bánjí?
Kí ló ń ṣe wọ ọmọ yìí náà?
Tí ò bá ṣe pé o ya wèrè ni, wà ní gut láti máa pé obìnrin míì nínú ilé mi.
Owó mi mo fi ra fóònù yìí mẹ́.
Mo rò pé ò ń ṣe èrè àbẹ́lẹ̀ ìjà wèrè mú.
Ọjọ́ wo la bẹ̀rẹ̀?
Àbí kò fẹ́ dáa fún ẹni?
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fẹ́, kò ní dáa fún ẹ, kò ní dáa fún wa àti fóònù ẹ.
Ìwọ baby, calm down o. Kò má fúnra ní pressure. I was just making a simple call to my friend and that's it.
You were just making a simple orí ẹ̀ ti dàrú.
Èmi.
Orí ẹ̀ ó ti dàrú lọ́pọ̀lọ́ ẹ̀. Ó pẹ́ obìnrin mi, ìwọ sọ wípé ìwọ ti miss ẹ̀ kìíní kan, ìwọ ti get ticket, ẹ bá lọ wo Burna Boy, ẹ dẹ̀ máa bọ́ọ̀lù mọ́bi tẹ́ ẹ lọ yẹn. Àwọn ọkùnrin tó máa fi ń ṣépè fọkùnrin ni ẹ.
O ti mọtí, o ti mọtí àbí?
Èmi ti mọtí àbí?
Yeah.
Ok, bí mo yẹ wà yìí, mo jọ Marlian lójú ẹ̀ bí. Mo ti mọtí àbí?
Wo, Má ṣe yẹn nírọ̀lẹ́ yìí.
Kò sí wàhálà. Ìwà ẹni tó ń mu ọtí máa fi hàn ẹ́ nírọ̀lẹ́.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Àkútú kó ẹ lọ́wọ́ ọ̀run, ó bá lọ kú kó lọ kú dànù. Olòṣì tí Burna Boy bá ṣe ṣó lọ́rùn kẹ lọ wò ń bẹ̀. Ẹlẹ́lẹ́yà àṣé ò tiẹ̀ lè, àṣé ò tiẹ̀ ní fún ẹ máa ṣe big boy orí burúkú kiri. Ibi mélòó lọ́bẹ̀ tí ì dé nínú fún ẹ tó ti dákẹ́? Wèrè aláyé bàjẹ́. Òun pọ̀ obìnrin mi nínú ilé mi. Can you imagine? Àrífín yẹn ti wá pọ̀ jù. Wọ́n fẹ́ lọ wo Burna Boy. Àwọn boys àdúgbò kan wá bá mi páàkì òkú yẹ̀yẹ́ dànù.